Àìmọye marriage ti dàrú. Ká má bínú, bàbá Ọláìyá, what next? Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Wọ́n ti jí àwọn ọmọ kó. Ayé àtijọ́ ni gbọ́mọgbọ́mọ, ìsìn gbé àgbà gbé àgbà, gbé ọba gbé ọba ló wà nílùú. Bàbá Ọláìyá, àbínú, but what next? Kí ni tó kù? Yorùbá, bàbá Tinubu, níbi tọ́rọ̀ òdedo tá à ń pariwo pé bí ìlú ò ṣe fararọ yìí, aké títí títí tí kódà àwọn aráàlú òyìnbó gan ẹ tún ta sí wa, ẹ lọ sí ìdí fọlọ́kun. Justice for Olúwẹ̀rí o, justice for Iyemọja. We need justice for Olúwẹ̀rí. Tẹ́ ẹ lọ gbé pọ́nrán lọ fi wọ́n Olúwẹ̀rí, ẹ lọ sí ìdí. Bàbá Ọláìyá, justice for Olúwẹ̀rí. Ìsílẹ̀ wá ká má bínú, ká má bínú, àbí? Okay, àbínú, but justice for us. Àwọn tẹni kan lọ dìbò, àìmọye oríṣiríṣi ló ti ṣẹlẹ̀, àìmọye àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Ẹni ká má bínú, àbínú. Bàbá Ọláìyá, àwọn tí ebi pa, tí ebi ti pa kú, tí wọ́n kú fínfín, what next lẹ́yìn ká má bínú tẹ́ ẹ sọ? Àwọn tí gbèsè ò jẹ́ kí wọ́n sinmi, tí wọ́n lọ bẹ́ sódò, what next? Tẹ́ bá ti ń wo fídíò yẹn, wọ́n bá mi bàbá Ọláìyá pé kí ni nǹkan tó kù, what next? Ẹni tó pé bàbá Tinubu help yín pẹ̀lú health tí yín lẹ́sẹ̀ campaign fún wọn, ẹni máa play fídíò bàbá Ọláìyá fún yín o. Ẹni ká má bínú. Àwọn tíyàwó wọn fẹ́ bímọ tí wọ́n gbé lọ sí hospital tí Nàìjíríà gba tó pa wọ́n toyúntoyún, what next? Torí kò sí medical care. Àwọn tí wọ́n ní accident torí pé ọ̀nà ò dáa, tí wọ́n gbé wọn dé hospital tí ò sówó deposit, tí wọ́n ti kú, what next? Bàbá Tinubu, what next? Ọláìyá Igwe àti gbẹ̀bẹ̀ yín, ẹni kọ́mọ Yorùbá má bínú, kọ́mọ Nàìjíríà má bínú, ẹbí ọkùnrin, ẹbí obìnrin, but what next? If you are watching this video, please help us ní comment section. Ẹ bá mi bi bàbá Ọláìyá pé what next? Ẹ já wọnú àgbàmì ètò kẹwàá wo bàbá Ọláìyá bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀. Wọ́n kúnlẹ̀, wọ́n ra awọ́ ẹ̀bẹ̀ tí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Ìgbò. Kódà wọ́n ní kí bàbá Tinubu lo Ṣèyí Tinubu ọmọ wọn láti jẹ́ monitoring spirit fún. Ẹ já lọ. Yorùbá Wuyì lórúkọ tèmi. Igwe Ọláìyá ní kẹjẹ bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o. Aláàjì Lukman ní kẹsàgàfúlù láyìí fáwọn mùsùlùmí o. Wọ́n ní kẹ́ dákun lórúkọ Jésù fáwọn Kìrìsìtẹ́nì o. Ẹ jèbùrẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ tàgàfúrù láyìí o, ọmọ Nàìjíríà o, ọmọ Nàìjíríà. Wọ́n ní kẹ́ worúkọ Jésù o, kẹ́ ṣàforíjì o. Ó mà ṣe o. Bàbá Igwe Ọláìyá, wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dáríjà wọn. Igwe kúnlẹ̀ ní o. Àgbàlagbà Ọláìyá do, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó lè funny o, ó lè jẹ́ bẹ̀bẹ̀ tó tún funny sometimes. We all enjoy it. Bàbá Ọláìyá, I don't have much to say. Ẹni tẹ́ bá wo show yìí lè máa sọ bóyá máa jẹ́. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá wa Igwe Ọláìyá.
Mo fi àsìkò yìí kí gbogbo ojú tó ń wò mí.
Àwa náà kí yín sà. After tí o.
Àtọmọdé àtàgbà. Ọ̀rọ̀ tí mo wá sọ, mo wá sọ̀rọ̀ lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni.
Ẹni pé?
Mo dẹ̀ wá tún sọ̀rọ̀ lórí Yínká TNT.
Ok, sister mi nìyẹn.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ẹni pé?
Nígbà tí wọ́n fẹ́ dé ipò president, nítorí àwọn nǹkan tó ti ṣe fún mi lórí ọ̀rọ̀ health, revelation wá bá mi wípé kí n lọ ṣe báyìí báyìí fún wọn ní beach. Mo dẹ̀ lọ, mo lọ ṣe.
All right.
Lẹ́yìn tí mo ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, gbogbo ẹ̀ ni mo gbà, ṣùgbọ́n mi ò fi taratara bínú àbí ṣe bákan sí. Mo ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí ni mí láti ipasẹ̀ eré tí mò ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń dẹ̀ expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa bá wọn lójijì pé ká kí ló dé, kí ló sún ọ láyà débi irú nǹkan báyìí.
Ẹ wá sí pọ́nwọ́n.
Irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti eégún tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe party tí bàbá wa ti jáde wá.
Justice for Olúwẹ̀rí o. Ẹ ti dé alásọ̀bọ̀.
Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìkùnsínú kan àbí méjì. Gbogbo yín pátá lẹ right o, kò sẹ́ni tó jẹ̀bi mi.
Correct.
Kò sẹ́ni tó jẹ̀bi mi o.
Ẹlẹ́bi ti mẹ̀bi ẹ̀, ok.
Right. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé tán, eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ,
Tọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn.
Gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa máa wà reduced ní nínú èébú mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún máa máa nífẹ̀ẹ́ mi sí i. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀, ẹ tún ń pè mí, mo tún ń rí alert.
Láti kí ni?
Kájẹ gbàgbọ́ pé alert méjì náà ni mò ń rí. Láti ibi iṣẹ́ mi, mò ń rá láti owó. Láti ọ̀dọ̀ ọrú yín, mo dẹ̀ ń rá láti èpè lórí lọ́lọ́kan ìjọkan.
Èpè aláti èpè má yóò lé.
Ẹ ò jẹ̀bi o.
Babaláyà, ẹ lè rọrùn.
Aráàlú ń sunkún, aráàlú ń ké. Òun ló fa gbogbo eléyìí tínú fi ń bí everybody.
Inú ń bí everybody, ara ń kan gásà.
Àtàwọn ọmọ Nàìjíríà tó wà nínú òyìnbó, they are not happy with the situation, with the present situation.
We are not. We are not. Ẹ dẹ̀ bú wa.
Wọ́n á fẹ́ bá bàbá wa Tinubu sọ̀rọ̀.
Ẹ pẹ́ bú wa nígbà yẹn.
Daddy, èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tẹ́ fẹ́ wọlé president o. Èmi ò bínú sí mi ò dẹ̀ regret ipa tí mo kó.
Ara ẹ̀ lè regret tí ẹ mọ wọ́n sọ.
Torí pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀yìn lọ.
Oore lóore ń wọ́tọ̀.
Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ní àsìkò yìí.
Ó yé mi.
Inú aráàlú ò dùn, wọ́n ń sunkún. Expectations wọn, wọn ò rí látọ̀dọ̀ yín. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an, ẹ̀ ń gbìyànjú gan-an, ṣùgbọ́n ẹ̀dìyẹ ni yín, ẹ̀dìyẹ ni yín.
Ebi pa wá o. Má ṣe o.
Ìtumọ̀ tẹ́ fi jẹ́ ẹ̀dìyẹ ni pé mi ò bú yín o, daddy.
Ok, àwọn náà mọ̀ pé ẹ̀ bá wọn.
Ẹ̀dìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ní ò jẹ́.
Já mọ́.
Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí àágùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọn ò fi rí níta. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹtí yín tí ẹjọ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí wọn ò fi jẹ́ kíṣẹ́ yín yọ. Táwa onítíátà bá fẹ́ ṣeré, a máa ń ṣe nǹkan kan tó ń pè ní audition.
Bóyá kẹ́kọ̀ọ́ bàbá.
A máa kó síta, a máa lọ sáwọn institutions tí wọ́n ṣe theatre art. A bá máa lọ sọ́bí gbogbo, a máa kéde síta wípé ẹni tó bá fẹ́ nífẹ̀ẹ́ kópa láti inú eré tá a fẹ́ ṣe yìí, kó máa bọ̀ ká ṣe audition fún. Ẹ̀yin fún ara yín mọ̀ra yín nínú political circle. Tẹ́ ẹ̀ bá mọ̀ra yín, ẹ ò ní mú irú Wike kó lọ di Àbújá mú tó dẹ̀ ń ṣe ribiribi.
What?
Mo dẹ̀ fẹ́ kẹ́ tó rántí Sanusi Soludo.
Ah, Soludo báwo? Wẹ̀, mistake ni.
Ex Central Bank governor.
Mistake ni. Kò sẹ́ni tó lè ṣe mistake.
Sanusi Soludo.
Mistake ni. Soludo mistake ni.
Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ó dàbí ẹni pé ẹ kọbi ara sí o, bàbá.
Má ṣe o.
Wọ́n á fi àsìkò yìí bẹ̀yìn, ẹ lọ form monitoring team. Kò sí nǹkan tó bá rí tẹ́ bá fi ọmọ bíbí inú yín sí. National monitoring team tó máa tẹ́yìn bá ti assign iṣẹ́ síta, tẹ́ bá ti fi yàn sípò, gbogbo sectors pátá ló yẹ pé ẹ máa monitor. Kì í ṣe pé kẹ́kọ̀ọ́ believe pé mo ti yan lágbájá, kò sí wàhálà, mi ò yẹn ti kúrò ń bẹ́ẹ̀ yẹn kò tí kúrò ń bẹ́ẹ̀ sà.
Tó bá ta kọ́ tọ́.
Fún àpẹẹrẹ, lórí ọ̀rọ̀ palliative, ẹ̀yin náà rí ibi tẹ́ ẹ bára yín.
Bẹ́tẹ̀ ẹ̀dùn.
Youth ló lè ṣe, youth ló lè ṣe. Ṣebí youth lọmọ obìnrin tó kó yàrá ìyàwó yẹn jẹ tẹ̀ dá sẹ́ríà fún wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo sectors.
Òkó kọ́wọ́ mi kí owó.
Kò sí nǹkan tó ní kí ẹni kéèyàn lọ ṣe títì. Tẹ bá kó yẹn fún wọn, kàkà kan ṣe títì, wọn máa pàṣẹ ẹ̀ ní. Bọ̀tẹ́yìn bá ní monitoring team, monitoring team tẹ wí náà, wọ́n tó máa gba bribe o.
Ó parí, ọláyà ẹ̀ lè kú.
Ọgbọ́n tẹ máa fi ṣe tán Bribe gbà.
Àgbáyà.
Supervisor wà ń bẹ.
Bàbá yìí ò dáa.
Àwọn ghost supervisors.
Ghost supervisor, ok.
Àwọn ghost supervisors tí wọn ò ní anybody ò ní mọ̀. Iṣẹ́ yẹn ayọ̀. Tí ẹ bá dán gbogbo wíì tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá dán wò, Tí ẹ bá gbégbèsè, báwa ṣe ń rí, bí a ṣe ń receive alert èpè ni mo mí ni o, lóríṣiríṣi àwọn collective èpè tẹ̀ ní èmi ń gbà náà, ẹ̀yin náà máa gbà ó.
Ṣé ẹ̀ ń gbọ́? Orí yín tó ń dán yẹn tí bá kó dìbò.
Torí wípé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àdìyẹ tó ń bá yín ṣiṣẹ́ yẹn, èyí tó dá wà nú wọn o, gbogbo wọn náà kọ́ ni wọ́n bàjẹ́ o, but majority of them ni wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ.
Ọláyà yóò dá collective èpè.
I am not here to mention any names. Majority of them, ẹ̀yin náà mọ àwọn tó ń jẹ́ kíṣẹ́ yín yọ nínú wọn. Ẹ dẹ̀ mọ àwọn tí wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ.
Ok, bàbá ti dàgbà.
Ẹ gbé politics sílẹ̀. Igi tó bá yẹ kó wọnú wò ní kẹ́ jẹ́ kó wọnú wò, igi tí ò bá yẹ kó wọnú wò, ẹ yọ kúrò. So nípa bẹ́ẹ̀, èpè táwa ń gbà á lè dínkù.
Collective èpè, ah, ó ga o.
Bí bẹ́ẹ̀ kọ́, báwa bá ṣe ń gba èpè yẹn, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa gbà daddy.
Ah!
I'm so sorry, sir. Gbogbo ẹ̀yin tẹ̀ ẹ̀ ṣépè, Èpè kọ́ ló kàn, àdúrà ló kàn.
Wọ́n láwọn sọ̀rọ̀. Bàbá Tinubu, ẹ má bínú. Ẹ àdúrà kọ Jésù.
Nítorí pé millions ni ẹ̀yin tẹ́ ìdìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Jésù. Olúwa Jésù.
Ẹ ò yàtọ̀ sí mi tí mo lọ sídìí ilẹ̀ lókun. Ìyàtọ̀ ọbẹ̀ ni pé wọ́n ò sídìí ilẹ̀ ó tó kúrò nílé ẹ̀.
Justice for Iyemọja, ẹ ṣí pọ́nmọ́.
Tẹlifíṣàn ló ní kémi lọ ṣe ohun tèmi ṣe, ìwọ gbé tèmi yẹn tì. Ọ̀tún wọn náà kúrò nílé ẹ̀, ó mú káàdì ẹ̀ dání, káàdì ìdìbò ẹ̀, ó dẹ̀ lọ sí polling booth, ó ṣe kí ni, ó lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu.
Ó lọ dìbò.
Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa. So èmi nìkan kọ́ ni mò ń gbà, ó lè jẹ́ mi ni wọ́n dojú kọ o.
Justice for Iyemọja o.
Ẹni Bọ́lá Ahmed náà máa fi mọ̀ pé ibi ńlá ni mo kó nípa báwọn ṣe máa dépò. Mi ì dé kópa yẹn láti fi gba nǹkan. Mo wá san ẹ̀san nǹkan táwọn náà ṣe fún mi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí n dìde kí n lọ ṣe.
Ọ̀dà.
Èmi nìkan kọ́ ni mo gbàdúrà fún Bọ́lá Ahmed Tinubu.
Èrò pọ̀.
Àwọn ìyá arúgbó kan náà gbàdúrà.
Bẹ́ẹ̀ni, àwọn ńkọ́?
Atẹ́gùn èpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed Tinubu tí ò bá ṣàṣeyọrí.
Bàbá yẹ lè
Gbogbo ẹ tó dìbò fún pátá lèpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed ò bá ṣàṣeyọrí. So èmi àti láti ṣe lájọ ní role láti play kí Bọ́lá Ahmed Tinubu kó ṣàṣeyọrí.
Ẹ̀yin lẹ́ni kọ́ lọ dìbò.
Bàbá, aráàlú ń sunkún, ẹ gbìyànjú, ẹ lọ gbìyànjú kẹ́ ẹ mójútó iṣẹ́ yìí dáadáa. Ẹ má ṣàsùnpara. Ọmọ yín ò lè, ọmọ bíbí inú yín kò lè ní kí orúkọ yín bàjẹ́. Ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín náà pẹ̀lú àwọn tó máa jẹ́ monitoring team.
Kán fi ọmọ wọn síbẹ̀.
Gbogbo iṣẹ́ yín kọ́ máa monitor ẹ̀. Nǹkan fa ìṣubú àwọn past presidents tá a ti ní.
Nàìjíríà ti tóbi jù ní bàbá.
Give assignment Kán lè gbójú, kán máa jẹ gbádùn, kán bí pé no, gbogbo àwọn tẹ́ ìránṣẹ́ yẹn kọ́ náà ń jẹ́ṣẹ́ yẹn bó ti tọ́ àti bó ti yẹ.
Nàìjíríà is too big.
Kò jẹ́ kí iṣẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ president kò jẹ́ kó àwọn ọ̀dẹ̀ ní gbèpè, ẹ̀yin lẹ́ máa gbèpè.
Nàìjíríà ti tóbi jù, bàbá Ọláìyá. Tinubu máa gbé pé.
Ọ̀dẹ̀ wọn ní kẹ́ gbèpè.
Ah, Ọláìyá.
Èmi mọ̀ pé ní ọpọlọ àti tòlù.
Bẹ́ẹ̀ ni, àgbà ti dé.
Ṣùgbọ́n inú cage lẹ́wà. Inú cage òun lẹ́wà. Gbogbo bí àwọn ẹbí Rí yín sí.
And I dey hear am.
Ẹ ṣàkọ ipò tá a gbé yín sí ni gbogbo èèyàn kọ́ ló lè rí yín So nípa bẹ́ẹ̀, àwọn monitoring kìíní yìí, members yìí, monitoring team yìí náà máa ṣiṣẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ yín yọ.
A máa analyse ẹ̀. Ṣé ká analyse ẹ̀? Inú cage.
Ẹ má kàn fọwọ́ lẹ́rán. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má bínú.
Ah, ẹ má bínú, ẹ má bínú, èmi náà bẹ̀bẹ̀, ẹ má bínú.
Ẹ rí mi nírìí pé mi náà pẹ̀lú ẹ̀ tó kó yín sí yọ́yọ́.
Àmọ́
Ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ níbí.
Ẹ má bínú, ọmọ lọ fi ẹja lọ́jà.
Láti sọ ẹ̀tẹ̀ fi ń rọ̀jò èpè wá bá mi.
Ẹwẹ́ ẹwẹ́ yìí ń ṣe.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ó rà níyàn yín.
Comedy ò lè fi bàbá yìí lẹ̀ láéláé.
Orí tèmi, orí tiyín.
Ọlọ́run rí gbogbo ẹ̀.
Ìbànújẹ́ ò ní wọlé tọ̀.
Àmín.
Èmi ò ní láti ṣépè padà. Ayọ̀ ajẹ́ ti gbogbo yín.
Àmín.
Kì í ṣe pé ń déédéé bínú o.
Ẹlẹ́jọ́ ti mẹjọ́ ẹ̀ lẹ́bi fẹ́ pẹ́ lórí ìkúnlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ohun tó ṣẹlẹ̀ ló fà tẹ́ fi ń bínú. Ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni.
Mo gbé yẹn sọ́tọ̀. Ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀tọ̀ ni, ẹ má bínú, ẹ má bínú, ẹ má Ẹ má bínú.
Ohun tí n bá ti ṣe tínú yóò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ má ₦1,500 ní dọ́là, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú.
Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà, ẹ má bínú.
Ẹ má
I'm so sorry.
Báàgì ráìsì seventy thousand, ẹ má bínú.
I am so sorry.
I am so sorry.
Nípa ti
Titus 1,700, ẹ má bínú. Ee, ti sister mi.
Mistake tí mo ṣe, mo fẹ́ sọ.
Sister mi ni, sister mi ni.
Kò sí nǹkan tí wọ́n ń pè ní good management tó kọjá kéèyàn ní good manager.
She tried. I know what she did sometimes.
Mo kúkú ní manager, but mi ò gbé script iṣẹ́ Yínká gba ọ̀dọ̀ ẹ̀.
Why?
Mo believe pé àbúrò mi ní Yínká.
Oh.
Mo dẹ̀ believe pé ìsọkúsọ tó ń sọ yẹn, àwọn ọ̀rọ̀ ẹ̀ ó rọ̀, ṣùgbọ́n End ẹ̀ ó mú ní message.
Ó rọ̀. Nínú ẹ̀gbọ́n message máa wà lẹ́kọ̀ọ̀kan.
Tó jẹ́ pé nínú program Yínká ni mo ti mọ̀ pé ẹlòmíì tó bímọ mẹ́fà, mẹ́rin inú ẹ̀, gate man ẹ̀ ló ní.
Ṣùgbọ́n àwọn àwọn míì ò ṣe. Ẹ wo.
Ló lè fà á tó fi rí bẹ́ẹ̀. All those things ìyẹn lèmi grab.
Torí mi ò kì í fẹ́ ká ṣeré kó má ní message. Ibi tá a bá ṣàwàdà gan gbọ́dọ̀ ní message. Ṣùgbọ́n nígbà tí mo wá bára mi ní position ọ̀rọ̀ Yínká yìí, mo mọ̀ wípé àwọn nǹkan kan wà lẹ́yìn ọ̀fà Òjé lọ.
tó ju òjé lọ. A tún ti lẹ́ni bẹ́ẹ̀, kì í ṣe òjé, òjé ni.
Nígbà tí a máa ṣe program Yínká, èmi kọ́ ni mo direct ẹ̀. Ọmọ tó direct ẹ̀, Dáre Sàká ló ń pè.
Dáre Sàká.
Kò ní ìgbé mo mention orúkọ ẹ̀, but máa mention orúkọ ẹ̀ because àwọn bloggers kan tí
No be only me go chop am.
Nǹkan bá ti pò fún àwọn followers wọn náà ń gbà, àwọn náà ti gbà. Èmi kọ́ ni mo direct ẹ̀. Dáre Sàká lẹ́ni tó direct ẹ̀.
Ó dẹ̀ máa ń direct dáadáa, kí ló wá ṣẹlẹ̀?
Rules iṣẹ́ eré rẹ̀ rèé ni pé director, gbogbo mistake inú eré láyé pátá, director ló wà.
Director Dáre Sàká.
Ló máa sọ pé ṣe báyìí. Gbogbo ohun tí mo ṣe yẹn pátá, tí director ní kì í ṣe ni mo ṣe.
Wọ́n máa ṣàwádà.
Director náà lè máa rò nírò pé NDA ò ní dá báyìí, ṣùgbọ́n mo ti ní àwọn aṣíwájú tí mi ò ready láti mention orúkọ wọn kan ti ṣeré ẹ̀sìn tí wàhálà ti bẹ́ lórí ẹ̀ ní country yìí.
Má ṣe.
Eré tèmi dẹ̀ ṣe last, eré ẹ̀sìn náà ni. Mo ṣe Yorùbá ẹ̀, mo tún ṣe English ẹ̀. Mo pe English ẹ̀ ní Mystery of Unity, mo pe Yorùbá ẹ̀ ní Àdìtú Ìṣọ̀kan.
Àdìtú.
Mo fi mú unity wà láàrin gbogbo ẹ̀sìn ni pé Ọlọ́run ọba aláàánú jùlọ, gbogbo ẹ̀sìn ló gbà.
Àbí.
A need láti discriminate, a dẹ̀ need láti sọ pé ẹ̀sìn kan ò dáa ká condemn.
Bẹ́ẹ̀ ni.
Èmi tí mo ṣe yẹn ní 2008, eré tí mo ṣe láti nìyẹn o, tó jẹ́ tèmi o. Màá wá bọ́ síta, màá ní mo fẹ́ bẹ̀sìn jẹ́, orí mi dàrú.
Ah, orí orí dídàrú báwo?
Mùsùlùmí ni mí lóòótọ́,
Ẹ má ṣe báyìí.
Ṣùgbọ́n Inú kérúbù náà bí mi sí.
Mr. Alhaji Lukman.
Bàbá tó bí mi, Salaudeen Olóyèdè Sókúnbi.
Ṣókùnbí.
Nínú ẹbí olówó Gẹmọ.
Gbogbo ẹlẹ́kọ̀ọ́.
Bàbá mi,
Olówó Gẹmọ Àrèjà.
Àbúrò wọn, ìyá àjòkò, kérúbù náà fẹ́. So kérúbù, mo máa lajú báyìí, mo bára mi nu kérúbù ni.
Wàwó.
Èmi ni mò ń lu sámbà onígun mẹ́rin yẹn nínú chọ́ọ̀chì.
Ó ṣe bàbá Samba.
Ṣé màá sọ pé orí mi dàrú, mo fẹ́ máa ti bá kan.
Samba. Samba. Ìdí Samba.
Ìgbà kan ló yá ká bẹ̀rẹ̀. Wọ́n kó suit kan tó dàbí aáyán sí mi lọ́rùn, èmi náà wọ̀ ọkọ̀ fún mi. Mo dẹ̀ gbé ìwé mímọ́, mo gbé sẹ́gbẹ̀ẹ́.
Ẹ ti mú gọ́ọ̀mù.
Gbogbo tí mo ń ṣe yẹn, instruction kan fún mi ni. Mo dẹ̀ ń ṣe as a professional actor láì mọ̀ wípé mò ń ṣera mi ni.
Bàbá láyà ti mú kọ́ọ̀mù.
Bàtẹ́mi náà wá wò ó, mo rí i pé mo ti ṣera mi, mo ti ṣẹ̀.
Ẹ níṣẹ́.
Kì í ṣe ẹ̀yin aláṣọ funfun nìkan ni mo ṣẹ̀ sí.
Ẹ níṣẹ́ lágbára Ọlọ́run.
Mo ṣẹ̀ sí àwọn mùsùlùmí.
Ẹ̀mí náà ní ṣe, àwa náà ní ṣe o.
Mo ṣẹ̀ sí Christianity, which means àwọn Christians. Mo ṣẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tí mo ṣe. Torí Ọlọ́run, ẹ dáríjì mi.
Ẹ jẹ̀bù, ẹ dáríjì wá o.
Láìsí yín kò sí mi.
Bẹ́ẹ̀ ni.
Mi ò já mọ́ nǹkan kan rárá rárá rárá. Ẹlòmíì tẹ̀lé máa wò mí pé kí ló ń ṣe akọ ẹ̀ tí ẹ ti pọ̀ jù ẹ̀ lóòkù mi lẹ̀ ń wò.
Ẹ má wo olùkú bàbá wa o.
Àwọn tó bá súnmọ́ mi, Àìmọye tó súnmọ́ ló máa ń sọ pé astagfirullah, sọ́bọ́lá yà ṣe rírì.
Bó ṣe rí lélẹ̀.
Mi ò jẹ́ nǹkan kan, mi ò jẹ́ nǹkan kan before you.
A máa analyse ọ̀rọ̀ yìí o.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ọlọ́run. Ah.
Ẹ dáríjì mi, mi ò ní dánwó
Ẹ dáríjì bàbá wa. Astagafula, astagafula.
Mi ò ní àtàláṣọ funfun àti kérúbù o, àtàwọn àáfàá o, àti àwọn ẹlẹ́sìn àbáláyé, kò sẹ́ni nídánwò. Mi ò ní dánwò láyé láyé tí màá fi kú. Ẹ dáríjì mi. Ìbànújẹ́ ò ní wọlé yín.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin màmá Sọ́rọ́yè, Fẹ́mi Èjìdé, Fẹ́mi Èjìdé, wòlíì Fẹ́mi Èjìdé, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pásọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ṣéwù, ẹ dáríjì mi.
Àmín. Pastor Àmín.
Ọmọ yín ni mo jẹ́, ọmọ yín ni mo jẹ́. Mi ní dánwò ẹ̀wò mọ́ ẹ̀wò.
A máa analyse ẹ o. Ẹ dé bá dọ̀bálẹ̀.
Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi.
Bá ti kúnlẹ̀ kẹjọ.
I am so sorry.
So sorry.
I will never do such in my life. Ta ni mí? Mi jẹ́ nǹkan kan.
Ah.
Kérúbù ti ràn mí lọ́wọ́ rí. Wọ́n ṣe rà padà.
Nígbà tó ń sì kí ń gbà yẹn, ṣóyè yín.
Àìmọye ṣéwù, àwọn àfáà wọ́n wà pẹ̀lú mi tó ń ṣe prayer fún mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe náà ń ṣe fún mi.
Ah, má sunkún, má sunkún.
Màá wá sọ lórí mi yí ẹ̀sìn yẹn ni mo fẹ́ máa wá bàjẹ́.
Orí yóò
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́,
Mo kópa ní bí mo ṣe kópa, ẹ mọ̀ pé mistake ni mi ní dánwò mọ́ láyé mi. I'm so sorry.
So sorry.
I am so sorry. Ẹ má bínú.
So sorry.
I am so sorry. I am so sorry. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní jẹ́ kọ́mọ yín ṣòfò.
Àmín.
I am so sorry. Ẹ dáríjì mi.
Àmín, àti gbogbo wa náà àníṣòfò.
Ẹ ṣé.
Àmín o, gbogbo wa oníṣòfò. Ṣe gbọ́ bẹ́ẹ̀? Ká tó analyse bàbá Ọláìyá Igwe, Ẹ bá mi kọ́kọ́ wo fídíò yìí.
Mọ́ tó bá gbé ọ̀kan ló kún sí náà láì ní everybody àti post. Wọ́n á ti máa pariwo continue to rest, ó dẹ̀ dá o, ó ṣe dáadáa. Nàìjíríà ń kú lọ báyìí. Wọ́n ń dún àwọn hospital, wọ́n reject wa ní FMC, wọ́n gbé àwọn general hospital, wọ́n reject wa, wọ́n gbé Nàìjíríà káàkiri gbogbo hospital sí, wọ́n Gbogbo everybody sọ̀rọ̀ lórí ẹ̀ o.
reject Nàìjíríà.
Sẹ́ẹ̀bí everybody sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Ó ń bàjẹ́ lọ báyìí sí, kò sẹ́ tó sọ̀rọ̀ o. À ń pọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ná ó lọ o. Ẹ̀rọ bíi ṣe Tinubu, Yorùbá lèmi o, Yorùbá la tẹ̀lé o, Yorùbá la tẹ̀ fún o. Èmi ò ní dábàá pé Tinubu is aware of all this. Kó wá ìgbọ́n jíjàmbá lójú wọn, wọ́n ń gbé fáìlì ọ̀fọ̀ bí kò sáì ní o.
Ọ̀rọ̀ rẹ o, ṣé bẹ́ẹ̀ ni?
Youth leader, ẹ jọ ẹ tè reply o. Dọ́là àti náírà, ikú ló pa àti ṣà. Ẹ̀rọ bí yóò lè pa ọ nígà.
Ó lè pa ọ nígà o.
Ó ti ń lọ fà á ṣìǹkàlábà. Ẹ̀rọ bí ìdí sàrà wà ètè o, tún lè fẹ́ ìdáyọ̀lá. Ẹ̀rọ bí kìsùn máa dómi lọ, ẹ̀rọ fẹ́ wọn dà. Ẹ̀rọ bí ìlú òfààrọ̀ kò pé wa.
Kò pay.
Ẹ̀rọ bí kò pay.
Kò pay.
Anything happen at any time. Ẹ̀ tó wá solution sí. Let's find solution to it. Mọ ọdún yóò sọ kó tó di issue. Tó bá kí n gbá fílímù ọ̀tí, màá ní kó pa ẹ̀ láago 3 ọ̀sán. Alùpùpù náà má kà sí má kí mi.
Ọ̀rọ̀ tí màá yìí sọ, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn ni. Ó ló ti ń lọ fàáfàá. Ó tẹ̀ bá kí òun pé happy new month, òun á ṣẹ́ ìpè fún wa ní kó pàdánù aago 3 ọ̀sán, k'anybody má kí òun. Òun ló túmọ̀ sí pé ara ń kan gásà. Bàbá Ọláìyá, lóòótọ́ lẹ bẹ̀bẹ̀ o. Mo máa tún play fídíò yẹn play, máa wá analyse ẹ̀. But ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ yìí, èmi ò ní káyé má dáríjì yín o, torí gbogbo ẹni tó bá ṣẹ̀, wọ́n ní ẹni tó ṣẹ̀ ẹni kó ṣe sorry, àbí ò ní lè ṣe ni. Gbàmígbàmí lèèyàn ń gbà, àìgbà méṣẹ̀ mèrò. Bàbá Ọláìyá, gbàmígbàmí lèèyàn máa ń gbà, a kì í gba méṣẹ̀ mèrò. Bẹ̀kún fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé I am sorry tẹ wá bẹ̀bẹ̀ aráàlú yìí? Mọ́mọ́ Yorùbá Nation táwa náà pariwo, tó bá ṣe wípé bàbá Tinubu ṣe dáadáa ni, àwa náà máa bẹ̀bẹ̀ nísìnyí. Ọlọ́run ti gbógo fọlẹ̀ pé o ṣé Ọlọ́run ò bójú mi jẹ́ kẹ́kẹ́kẹ́. Ọlọ́run ò bójú wa jẹ́, àdúgbò pé Ọlọ́run ò bójú tí náà jẹ́. But níbi tọ́rọ̀ dé dúró, ṣé ẹ̀ wò pé ká dá dúró? Ẹ̀yin náà sọ nínú ọ̀rọ̀ yín, ẹni wọ́n fi bàbá sínú kéèjì ni. Bí bàbá ṣe wá wà nínú kéèjì yìí sìn, ṣé ẹ̀yin ò wò pé ó yẹ ká dá dúró, kó ní kálukú lọ ń lọ ẹ̀? Bàbá Ọláìyá, ẹ rí i pé ó yẹ kó ní kálukú dúró láyìí ẹ̀. A lè jọ wà gẹ́gẹ́ bí Yorùbá. Nigeria is a very big place tó yẹ kó easy àti control pẹ̀lú with èèyàn kan. You can say àṣà Amẹ́ríkà ò tóbi ju Nàìjíríà lọ, but ẹ mọ̀ wípé bá Amẹ́ríkà ti tóbi ju Nàìjíríà lọ, òfin tó mú ẹ̀hún, kí lorúkọ ẹ̀, tó mú New York kò mú Bronx o, àbí tó mú Bronx mo fẹ́ sọ, kò dẹ̀ mú kí lorúkọ ẹ̀. Báwọn Texas ṣe wà yẹn, ọ̀tọ̀ lòfin wọn o. Bẹ́ẹ̀ káàkiri, bẹ́ẹ̀ káàkiri. The same thing dey happen Nàìjíríà náà. Àwọn North, àwọn lè gbébọn, àwa ò lè mọ̀bẹ dání. Yorùbá ò lè pa ọmọ Haúsá, Haúsá lè pa ọmọ Yorùbá. Ẹ wá wo ìjínigbé yìí, ìjínigbé yẹn ti ń pọ̀. Ẹ wọ, ẹ má yẹ ká rojọ́ jù, ẹ ká tún bàbá Ọláìyá play, ká wá gbọ́ kí n máa analyse ẹ lọ díẹ̀ díẹ̀, because ara ti ń kan gas everybody. Inú ń bí everybody. Tẹ́yìn náà bá dẹ̀ wá rí bá sí comment section tó, because inú ti ń bí everybody báyìí. Ara ń kan oníkálukú lórí ọ̀rọ̀ tìyá àǹtí mi tí Yínká TNT. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, bá wa jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì. Ẹ̀yin mùsùlùmí, sàlámù àlékún rahmatullahi barakatu. Àwọn máa ṣẹra wa, àìní ṣẹra wa mọ́, Ọlọ́run ní jẹ́ àárí. Tá bá ti ń ṣẹra, ká máa ṣàforíjì. Tó àwọn náà ti bọ́ta, wọn ti bẹ̀bẹ̀ lórí ti àyìn Kírísítẹ́nì, ẹ ṣàforíjì. Àǹtí mi Yínká, wọ́n ti bọ́ta, wọ́n ti bẹ̀bẹ̀. Mo fi olùjọ mímọ́, mo fi bẹ̀ yín. Gbèsè Orímọládé, mo fi bẹ̀ yín. Ẹ̀yin Kérúbù Séráfù, mo fi bàbá Ọ̀ṣọ́fà bẹ̀ yín. Sẹ̀lẹ́gbẹ̀ aláṣọ ara pátá, àtẹ̀yìn tẹ́ ẹ̀ kì í ṣe aláṣọ ara náà, ẹ̀yin ìyá wa wòlíì, prophetess, prophet, gbogbo ẹ̀yin pásítọ̀ pátápátá, èmi náà bá wọn bẹ̀bẹ̀, ẹ má bínú. I know many people say, ẹ kò ṣe máa ṣe báyìí báyìí ni, kò ṣe máa ṣe, ó ti ń ṣe tipẹ́. Ẹ jọ̀ọ́, èèyàn ni wá, we are bound to make mistake. Many will say, ṣé mistake nìyẹn? Ẹ ṣáà má bínú, ó dẹ̀ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo wá bẹ̀ ẹ̀yin ìyá mi náà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátá, tẹ̀yẹ pé ẹ̀yin ò sọ̀rọ̀, àṣé mo pé bí religion of peace náà ìṣẹ̀ṣe ni, ẹ̀yin ò sọ̀rọ̀ tó nǹkan.
Ṣé mo tẹ̀lé èèyàn kan àbí èèyàn méjì tó àdó àmì ìtì fídíò èèyàn kan tó sọ̀rọ̀, but ẹ̀yin náà má bínú, ẹ lè má sọ̀rọ̀, adákẹ́ má fọ̀hún, àmọ́ tẹni tó ń ṣe, ṣùgbọ́n àbíamọ lẹ́yìn tí mo pé many of you will call Àǹtí Yínká lẹ́yìn pé Yínká tó dẹ̀ ṣe yẹn ò dẹ̀ wá dáa, ìyá mi, ẹ má bínú, it's okay. Ẹ̀yin àáfàá wa náà, ẹ má bínú. Ẹ̀yin pásítọ̀ wa, ẹ má bínú, ẹ jèbù rẹ torí Ọlọ́run. Ọmọ yín làǹtí Yínká. Nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run, I know how she called me, she spoke with me, we discussed many things. I don't want to go deeper into that. Even though I called her and she picked up my call, she was like, "Tani yẹn Yorùbá wí?" And she cut it off. Okay. She banged the phone on me, but kò bí mi nínú. Téèyàn bá ń go through a lot of things, time téèyàn bá wà tó bá wà ní depression, gbogbo tó bá ṣe fúnyàn nígbà yẹn, kí má jẹ́ kó bíyàn nínú. So I went on his page as I snap his profile picture, put it on my page, and I said, "Jèbù, ẹ má bínú èèyàn." That is it. So like èmi sìn kí wọ́n ní ẹ ọ bank phone, no, èmi ò kí ń rò bẹ́ẹ̀ o, ẹ má bínú o, èmi ò mọ̀ jà jà díjú jà. Tí n bá ti bẹ́ẹ̀ jà díẹ̀ báyìí, alájú mi lẹ̀ kí tó bẹ́ẹ̀ jà gan ni, torí tẹ bá gbẹ́ kòtò fọ́tà, ọ̀rẹ́ lè kó sí at anytime. So ẹ ká bọ́lẹ̀ níbẹ̀ yẹn. Daddy mi Igwe Alhaji Lukman Ọláìyá Igwe, ha ha ha, adúrú fúnra tẹ́ ẹ ṣí sókun. Olúwẹ̀rí màgbọ́jò Ọláìyá bàbá, ṣé ìtẹ́ wa ń sọ yìí nísìn? Ẹ já gbọ́rọ̀ yín.
Mo fi àsìkò yìí kí gbogbo ojú tó ń wò mí, àtọmọdé àtàgbà.
All right.
Ọ̀rọ̀ tí mo wá sọ, mo wá sọ̀rọ̀ lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni.
Àwa náà kí yín. Ọmọ olódòdó.
Mo dẹ̀ wá tún sọ̀rọ̀ lórí Yínká TNT.
All right.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n fẹ́ dé ipò president, títorí àwọn nǹkan tó ti ṣe fún mi lórí ọ̀rọ̀ health mi, revelation wá bá mi wípé kí n lọ ṣe báyìí báyìí fún wọn ní beach. Mo dẹ̀ lọ, mo lọ ṣe.
Kẹ lọ ṣídìí sókun.
Lẹ́yìn tí mo ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, gbogbo ẹ̀ ni mo gbà, ṣùgbọ́n mi ò fi taratara bínú àbí ṣe bákan sí.
Bàbá Ọláìyá, revelation tó wá bá yín yẹn wípé kẹ lọ ṣe báyìí báyìí létí òkun, kẹ lọ ṣídìí fún Olúwẹ̀rí, justice for Olúwẹ̀rí. Bàbá Ọláìyá, for you láti ṣí pọ́nrán yín hàn Olúwẹ̀rí, Olúwẹ̀rí, we need justice for Olúwẹ̀rí. Ah, ẹ ṣe mẹ́wàá fún Olúwẹ̀rí yóò ní ìyá Olúwẹ̀rí máa gbọ́ òjò. Ẹ lọ ṣí pọ́nrán fún Olúwẹ̀rí, ẹ ṣí gbogbo òdì àwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín, àwọn ìyàwó ọmọ yín, ẹ wọ́n wá rí ìdí bàbá Ọláìyá no ẹ ṣe dáadáa, ọmọ wa rí ìdí bàbá ọkọ wọn. It's okay. Ẹ tó bá yín record kí ni ẹ kò record ẹ dáadáa. Ó yẹ kó blur ìdí yẹn ni, kò yẹ kó, ó yẹ kó blur ìdí yẹn ló tún wá ṣí everything, kò dáa bẹ́ẹ̀. Revelation yẹn, ṣe bá wa pé revelation tó pè yín gbà yẹn tó ní kẹ́ lọ bá bàbá Tinubu, ẹ bá wa pé revelation yẹn sìn kó bá wa sọ fún bàbá Tinubu pé Nigeria is too big for him to govern. Nigeria ti tóbi jù, ká dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká gba Yorùbá nation ló máa pè gbogbo wa. Ẹni torí pé health yín, bàbá Tinubu ti assist yín nípa health yín, so kò tẹ̀ kúkú yé wa ń sì bóyá lóòótọ́ lè gba revelation, bóyá torí revelation tẹ́ gbà ló yẹ kẹ́ lọ sídìí sókun, àbí torí health yín tí bàbá Tinubu ti assist yín ni. In a working country, bàbá Tinubu don't need to assist you láti treat health yín. Láyé àwọn bàbá Awólọ́wọ̀, ṣá bàbá Awólọ́wọ̀ náà assist individual láti treat health wọn ni? Ṣebí free health care wà láyé àwọn bàbá Awólọ́wọ̀. Tìlú bá da, kò yẹ kí wọ́n assist ẹ̀. Ok, ẹ̀yin ní ẹnu ẹ mọ̀yàn láti dọ̀dọ̀ bàbá Tinubu. Àìmọye èèyàn ló ń kú ní Nàìjíríà every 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 minute, every hour, on daily basis làwọn èèyàn ń kú, tí kú ń pa ẹni tí ò fẹ́ kú torí àìrówó health care wọ́n san.
Health care insurance, ṣé kò yẹ kó wà nílùú? Kọ́ àwọn olówó yẹn kọ́ ṣe health care insurance fáwọn èèyàn, free health care. Ìlú tó ń ṣiṣẹ́, ṣé kò yẹ kí wẹ̀ máa ṣẹlẹ̀? Tẹ́yìn bá ní access sí bàbá Tinubu, what of àwa ọmọ tálákà tí a ní access sí Ṣèyí Tinubu lásán dépò bàbá Tinubu? If they can be helping individual, tí ẹ̀ dẹ̀ lè bá wọn sọ wípé ọ̀rọ̀ individual kọ́ leléyìí, ẹ kọ́ hospital, clinic káàkiri fún àwa tálíkà. Táwọn bá wúkọ́ pẹ́rẹ́, ìlú òyìnbó yá. Ẹ̀yin tẹ́lẹ̀ mọ̀yàn, tó bá wúkọ́ pẹ́kẹ́, private hospital yá. Àwọn ọmọ tálíkà, ibo làwa máa lọ? Ibo ìfúnnu kò sówó public hospital. Tó bá débẹ̀, wàá gba public hospital, government hospital náà pé. Tó bá dé government hospital, wàá gba káàdì ni, wàá sanwó. Wọ́n á kọ oògùn fún ẹni, wàá sanwó. Ibo tó ti public dà, bàbá Ọláyà? So àti ìmọ̀ o, bóyá àti ìmọ̀ báyìí sìn, bóyá ìdí yín ló jẹ́ kẹ́ ẹ lọ o fún wọn help yín fún ẹ̀tì o, tàbí bóyá revelation. Ẹ sọ̀rọ̀ sà.
Mo ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí ni mí.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ fún yín lépè.
Láti ipasẹ̀ eré tí mò ń ṣe. Àwọn tó ń dẹ̀ expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa bá wọn lójijì pé ká kí ló dé, kí ló sún ọ láyà débi irú nǹkan báyìí. Irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti èébú tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe party tí bàbá wa ti jáde wá. Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìkùnsínú kan àbí méjì. Gbogbo yín pátá lẹ right o, kò sẹ́ni tó jẹ̀bi mi, kò sẹ́ni tó jẹ̀bi mi o. Gbogbo yín lẹ right. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé tán, eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ,
ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn.
Gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa máa wà reduced ní nínú èébú mi. Ẹ tún máa máa nífẹ̀ẹ́ mi sí i. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀, ẹ tún ń pè mí, mo tún ń rí alert. Káàtì ẹ̀ gbàgbọ́ pé alert méjì náà ni mò ń rí. Láti fi iṣẹ́ mi, mò ń rá láti owó láti ọ̀dọ̀ ọrú yín, mo dẹ̀ ń rá láti èpè lóríṣiríṣi.
Original èpè.
Lọ́lọ́kan òjọ̀kan.
Tàtàfó èpè.
Ẹ ò jẹ̀bi o. Aráàlú ń sunkún, aráàlú ń ké, òun ló fa gbogbo eléyìí tínú fi ń bí everybody. Àtàwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, they are not happy with the situation, with the present situation. Wọ́n á
Bàbá Ọláìyá, àwọn ọmọ Nàìjíríà tá wà nílùú òyìnbó, ẹ rántí yẹ̀yẹ́ tẹ́ fi wá ṣe, ẹ rántí yẹ̀yẹ́ tẹ́ fi àwọn ọmọ Nàìjíríà ṣe ní ẹnu yín. Fídíò yẹn wà ńlẹ̀ o. Tẹni many of us gan àlè tọwọ́ bẹnu. Ẹ better many of us tá wà nílùú òyìnbó. Àwa náà mọ̀ pé ẹ better wà tó tó. Àwa ń ṣiṣẹ́ round the clock ni ká tó lè rọ, ká tó rí bills san. Ṣé tìlú bá da, ó yẹ káwa dé di èrò ẹ̀yìn ó dí. Ẹ̀yin náà dẹ̀ ń wá sílùú yìí. I'm very sure pé lára àwọn ọmọ yín tá máa kàwé nílùú yìí tó máa wà. Ṣé tí Nàìjíríà bá dà, ó yẹ káwọn ọmọ tí yín wá kàwé nílùú yìí? Àwọn èèyàn ń strike ní gbogbo ìgbà. ASUU strike o, wọn ò sanwó gọ́ọ̀mẹ̀ntì o, wọn ò sanwó kinní kan o, wọn ò sanwó àwọn tí wọ́n ń kọ́ wọn níṣẹ́ o, wọn ò sanwó tíṣà o, wọn fat education sector, Minister of Education, ọmọ ẹ̀ ìlú òyìnbó ló ti ń kàwé. Gbà tí gọ́ọ̀mẹ̀ntì ò sanwó lecturers. Bàbá Ọláìyá, how market fún àwa ọmọ tálíkà tí a ní owó láti rán ọmọ lọ sílùú òyìnbó láti lọ kàwé? How market fún àwa ọmọ tálíkà tí àwọn ọmọ wa jáde school tí wọn ò rí iṣẹ́ ṣe? Lórí péjì Yorùbáwùyí, tí fídíò yìí bá dọ́dọ̀ yín, kẹ́ lọ wò. Àti post university graduates tó ń ṣe alábàárù nínú ọjà. A whole university graduate ní LASU, obìnrin bìnrin tó ń ṣe alábàárù nínú ọjà, torí pé ewé ò lè kan ọmọ tí yín lè ṣe ń support àwọn olóṣèlú nígbà yẹn lè ṣe lè bá wọn sọ òótọ́ ọ̀rọ̀. And I'm happy for you that now ẹ regret action yín, but ṣó lè solve problem táwọn èèyàn ti kó sí?
Àìmọ̀ èèyàn ló ti bẹ́ sódò. Yes, you are free to your opinion. Ẹ lè ṣe nǹkan ẹni tí ẹ bá fẹ́ ṣe, ẹ lè ṣe. Ah, opinion yín ni ẹ ti above 18. Bẹ̀tẹ̀ pé pàtẹ́ ń campaign fún wọn yẹn, ẹ ń sọ fún wọn pé mo ń campaign. I have did it before. Àbí èmi ò gbóyìnbó. I did it before. I have done it. When APC came to me, nígbà tí mo tẹ̀sí wà Nàìjíríà pé ọ̀rọ̀ campaign gba nǹkan báyìí, mo mọ̀ pé mo lẹ́nu ládùúgbò mi, máa campaign fún yín. I am saying this every time and I do say this, and I told them, tẹ́ ẹ bá ṣe dáa, mi ò ní gba anything lọ́wọ́ yín, ẹ ṣe dáadáa ni. And I campaigned there for them. They won ládùúgbò mi. Ah, tí yò ẹnìkan ò lè yọ síbí wá. Mo campaign fún wọn, wọ́n dẹ̀ wọlé ládùúgbò mi. Yàrá wọn, anybody ò lè rí draw. Àwọn ò balẹ̀ jẹ́ àbọ̀nà jẹ́, but I told them, tẹ́ ẹ bá ṣe dáadáa, I will come for you. Tó gbọ́ tẹ́ ń campaign fún àtẹ̀yìn àtàwọn colleagues yín yẹn, ẹ̀ ń campaign, ah, Tinubu ni ẹ dìbò fún o, Tinubu ni ẹ dìbò fún o, àwa Tinubu ayé, àwa là ń campaign. Ẹ lè ṣe 2 minute video, àwa là ń campaign fún yín báyìí o. Tẹ́ bá ti wọlé, ẹ rántí ọmọ Nàìjíríà o, torí tẹ́ bá rántí wọn, a máa padà bọ́ta fún yín o, a máa padà. Ẹ̀rù yẹn á wà láyà tiwọn náà díẹ̀. Ẹ jẹ́ kí ẹ̀rù wà láyà wọn rárá. Gbogbo wọn pátá ni, kì í ṣe pé wà Tinubu nìkan. Bẹ́ẹ̀ òní tíátà ṣe ń ṣe láti lẹ̀ láti lẹ̀ láti lẹ̀ títí títí dì sí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin lẹ lẹ́nu, ẹ̀yin ni public figure, ẹ̀yin ni mouthpiece aráàlú, ẹ̀yin lẹ ní followers, ẹ̀yin là ń wò wá tí ń wò wá tí ń wò yín láti kékeré. Ṣùgbọ́n ẹ fi ẹ̀rù sí àwọn bàbá yìí láyà. Many of you God àti wọ́pẹ́ tún ń jà sí pé wọ́n pe lágbájá, wọn pè mí, àgbọ̀pẹ̀ tẹ̀ tún ń jà sí pé wọ́n pè mí. Last last, ẹ wá ní wọ́n ń fún yín lépè. Àwọn aráàlú òyìnbó, ara ń kan gásà wa, inú ń bí wa jù àwọn tó wà ní Nàìjíríà lọ, tó wà là ń ṣiṣẹ́ nínú òtútù tá fi ń bá àwọn family wa ńlé. Many of us a lè jẹun àárọ̀ ṣúlẹ̀. Tí ọdẹ ò bá dùn, bí ìgbẹ́ ní ìlú máa ń rí. Ọ̀dẹ tí ò dùn jẹ́ kí ìlú dàbí ìgbẹ́ fún gbogbo wa pátá. Ẹ sọ̀rọ̀, Igwe.
Ẹ bá bàbá wa Tinubu sọ̀rọ̀.
Ẹ bá bá wọn sọ.
Èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tẹ́ fẹ́ wọlé president o. Èmi ò bínú sí, mi ò dẹ̀ regret ipa tí mo kó, torí pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀mí lọ.
Now you are talking.
Fún yín ní àsìkò yìí.
Torí pé wọ́n save yín lẹ́yẹ campaign lẹ́yẹ ṣe tiwọn.
Wọ́n sunkún, expectations wọn
Wọ́n sun ẹ̀jẹ̀.
Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an, ẹ̀ ń gbìyànjú gan-an, ṣùgbọ́n ẹ̀dìyẹ ni yín, ẹ̀dìyẹ ni yín. Ìtumọ̀ tẹ́ fi jẹ́ ẹ̀dìyẹ ni pé mi ò bú yín o, daddy.
Inú cage ni bàbá wà.
Làágùn, ìyẹ́ ara ẹ̀ ní ò jẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí àágùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọn ò fi rí níta. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹtí yín tí ẹjọ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí wọn ò fi jẹ́ kíṣẹ́ yín yọ. Táwa onítíátà bá fẹ́ ṣeré, a máa ń ṣe nǹkan kan tó ń pè ní audition. A máa kó síta, a máa lọ sáwọn institutions tí wọ́n ṣe theatre art, a bá máa lọ sọ́bí gbogbo, a máa kéde síta wípé ẹni tó bá fẹ́ nífẹ̀ẹ́ kópa láti inú eré tá a fẹ́ ṣe yìí, kó máa bọ̀ ká ṣe audition fún. Ẹ̀yin fún ara yín mọ̀ra yín nínú political circle. Tẹ́ ẹ̀ bá mọ̀ra yín, ẹ ò ní mú irú Wike kó lọ di Àbújá mú tó dẹ̀ ń ṣe ribiribi. Mo dẹ̀ fẹ́ kẹ́ tó rántí.
Baba Ọláìyá Igwe, Nigeria is not what you know. Nigeria is not what you know. It's just who you know. Who you know in Nigeria is not what you know. We have many Nigerians banker that are in politics now. Many engineers, many architects. Why we have many political science students tí wọ́n ń ṣiṣẹ́ ní báǹkì, tó ń bá tẹ̀ tó mọ̀yàn ní báǹkì. Many political science students in school, when they were in school, are now carpenter on the streets.
Many of them are wheelbarrow pusher on the street tí wọ́n ń push by wheelbarrow káàkiri. Abọ́láyà Igwe, you rub my back, I rub your back. Only politics Nigeria. Yes, it happens almost everywhere, almost everywhere. But àwọn countries tó kù, àwọn president wọn, àwọn olówó máa ń wà careful because they know their citizens might protest against them. Even ẹ̀yin tẹ́ campaign fún wọn, ẹ̀yin náà ò ní fẹ́ campaign láì fi pé kinní sí ẹ ní fẹ́ campaign láì fi clause sí. Wọ́n kàn pick èèyàn kan, ọmọ ọ̀rẹ́ mi ni, ọmọ bọ̀dá mi ni. Ẹ̀yin náà sọ̀rọ̀ láti wọ́n lè pick ọmọ tiyín náà, wọ́n á fi síbì kan. Our governors, àwọn tí wọ́n lọ sí, àwọn ministers sí, wọ́n ti ń fa àwọn ọmọ wọn rọ́pò. Ẹ sọ gbogbo eléyìí fún wọn nígbà tó fẹ́ campaign fún wọn. Tẹ́ bá ta o, a máa ń tọ́ ni o. Tá a bá tọ́, máa ń dẹrun onídìí ni o. Tẹ́ bá dé bàbá yẹn campaign fún yìí, àwọn tó bá fit sí tìyẹn ni kẹ́ ẹ jẹ́ kó ṣe o. Bá Tinubu ti dàgbà. How I wish when he was Jagaban, like 20 years ago or 30 years ago, when he was Jagaban, it could have been better than now. Ẹ mọ bá àwọn kìíní ṣe ń gbà yẹn ni wọ́n máa tá tó máa tọ̀. Yorùbá ló gbọ́n jù, wọ́n ta bá ta máa ń tọ̀, tá a bá tọ̀ máa dẹran ọ̀dín. Ó ti dẹran ọ̀dín mọ́ bàbá lọ́wọ́ ń sìn. Ṣé ẹ ní wò pé ká padà sí Yorùbá nation kó lè better? Ah, mélòó ni wá? Wọ́n ní Nàìjíríà 200 and kìíní kan million, wọ́n ní Yorùbá we are 60 million. Bóyá ká ṣe bẹ́ẹ̀. Ọláyà, ẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀ rí, ẹ̀ tí rí bẹ́ẹ̀ bí tẹnu ti máa kára wa. Ẹ wo system tí Amẹ́ríkà ń lò. Governor Amẹ́ríkà, òfin Amẹ́ríkà ni. Òfin tó bá mú Texas, òfin tó bá mú Texas, ó lè má mú New York. Tó bá mú New York, ó lè má mú Colorado. Gbogbo ẹ̀ wọnú ara wọn. But Nigeria is too big láti rule fẹ́yàn kan, because everything ní Nigeria báyìí, wọ́n kó lọ sókè ni. Anything báyìí òkè ni, anything báyìí òkè ni. Igwe, tó wá dà bẹ́ẹ̀? Tó yẹ ká ṣe bẹ́ẹ̀? Tó yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀? Ó ga o. Ẹ sọ̀rọ̀ sà.
Sanusi Soludo.
Sanusi Lamido àbí Sanusi?
Central Bank Governor Sanusi Soludo.
Mistake ni àwa náà mọ̀.
Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó dàbí ẹni pé ẹ̀kọ́ bí ara sí o bàbá. Wọ́n á fi àsìkò yìí bẹ̀yìn, ẹ lọ form monitoring team. Kò sí nǹkan tó bá rí tẹ́ bá fi ọmọ bíbí inú yín sí. National monitoring team tó máa tẹ́yìn bá ti assign iṣẹ́ síta, tẹ́ bá ti fi yàn sípò, gbogbo sectors pátá ló yẹ pé ẹ máa monitor. Kì í ṣe pé kẹ́kàn believe pé mo ti yan lágbájá, kò sí wàhálà, mi yẹn ti kúrò mẹ́rin yẹn, kò tí kúrò mẹ́ta. Fún àpẹẹrẹ, lórí ọ̀rọ̀ palliative, ẹ̀yin náà rí ibi tẹ́ ẹ bára yín. Youth ló lè ṣe, youth ló lè ṣe. Ṣebí youth lọmọ obìnrin tó kó yàrá ìyàwó yẹn jẹ tẹ́ dá sẹ̀ríà fún. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo sectors. Kò sí nǹkan tó ní kí ẹni kéèyàn lọ ṣe títì. Tẹ́ bá kó yẹn fún wọn, kàkà kan ṣe títì, wọn máa pàṣẹ ẹ̀ ní. Bọ̀tẹ́yìn bá ní monitoring team, monitoring team tẹ wí náà, wọ́n tún máa gba bribe o. Ọgbọ́n tẹ máa fi ṣètò àbí fi rí bribe gbà, supervisor wà ń bẹ, àbáwọn ghost supervisors.
Baba Ọláyà, àti ghost supervisors àti no ghost supervisors, Nigeria is corrupt already. It's a very corrupted, corrupt country tó yẹ pé anybody ló máa gba bribe níbi tí Nàìjíríà dé. Kò sọ́mọ̀ pé kò sí tó máa ṣẹlẹ̀. Gàndọ́là, Ganduje, ṣe gbogbo alárí tó ti gba bribe pẹ̀lú dollars tí kámẹ́rà gbé. Ó wà ní òṣèlú dìsìn, ó wà ní ìjọba dìsìn Nàìjíríà. Ṣèyí Tinubu ṣe fẹ́ pa ni? Mélòó lára Ṣèyí Tinubu? Ṣùgbọ́n òun nìkan ni, àbí Ṣèyí pé 36 ni?
Ṣé 36 Ṣèyí ni bàbá Tinubu bí ni? Ṣèyí ẹyọ kan náà ni. Mélòó ló lè ṣe? Mélòó ló lè dá ṣe? Ẹ̀yin náà sọ ní bàbá Tinubu wà nínú cage. Yes, Sanusi Lamido gbà tó wà ń bẹ̀, ṣé Nàìjíríà dẹrùn ni? Tó jẹ́ central bank governor, ṣé Nàìjíríà dẹrùn? Nàìjíríà máa ń fi ọdún yin ọdún ni, wọ́n máa ń fi ìjọba kan yin ìjọba kan ni, and continuously ló ń lọ. Wọ́n fi kan yin kan, fi kan yin kan, fi kan yin kan, fi kan yin kan, fi kan yin kan ni. So how long la máa continue pẹ̀lú eléyìí dà? Ẹ tó bá gbé títì fún wọn, máa páàṣì títì ni. Tó bá gbé títì fún wọn ní China, fún minister of road, kó pàṣẹ ẹ̀, ká wo ohun tí China máa ṣe fún ẹ. Mọ ìdájọ́ China bí ìdájọ́ Japan? Kò sí ìdájọ́ ní Nàìjíríà. Baba Tinubu dare not step on some people's toes. Àwọn kan ní wọ́n jẹ́ Nàìjíríà tí wọ́n jókòó sórí Nàìjíríà. Wáyé tá a dá dúró nígbà tá a ní àwọn nǹkan ọrọ̀ ajé ní ilẹ̀ tiwa ńlẹ̀ Yorùbá, kí ló dé tá a lè dá dúró? Abọ́láyà Igwe, ẹ tún tùrò lẹ́ẹ̀mejì. Ẹni tó ní kó lọ ṣe títì tí ò ṣe dáadáa, tó pàṣẹ ẹ̀, tó bá gbé, tó bá là lẹ́wọ̀n 40 years, ẹ mọ̀ pẹ́ lómi tó bá máa ṣe bẹ́ẹ̀. Ẹni tó ní kó lọ ṣe títì, ta ló wà ń bẹ̀? Ọmọ lágbájá. Ah, my padi, my most of them tí wọ́n lọ wà níbi kíní sìn, ṣebí àwọn tí wọ́n ṣiṣẹ́ fún bàbá Tinubu náà ni most wọn. Yeah, my padi, my padi, padi padi ni wọ́n fi ń ṣe. Wọ́n ní kó máa gbé CBN bọ́ Nàìjíríà ní Lagos State. Ẹ tó gbogbo wọn pariwo. Ẹ rí i pé ọ̀gá àwọn Fúlàní gan jáde ni, ó ní wọ́n á bínú. Ó ní because àwọn ọmọ wọn ni wọ́n kó sí CBN l'Àbújá, táwọn ọmọ wọn dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n, so wọn ò ní fẹ́ kó gbé CBN wá sí Lagos State, Central Bank of Nigeria. Wọ́n ní wọn ò ní gbà. Wàhálà yẹn wà ńlẹ̀. Bàbá ti dàgbà, ṣé kò yẹ kán padà wálé báyìí nísìn, ká ṣe ní tùbínùbí, ká yanjú ẹ̀? Because Nigeria àṣẹyìn wòye, he go nowhere o. Dollar is now over 1,500. Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download ẹ̀. Ẹ lo promo code mi, Abiola TTS. Tap Tap Send, spelling ẹ̀ TAPTAPSEND, Tap Tap Send. Promo code èmi Abiola, ABIOLA TTS. Ẹ gba $10 bonus ní first transaction yín. Ẹ mọ ètò dọ́là jẹ́ lè ní nísìn. Ṣé dọ́là lè padà wá sílẹ̀ mọ́? Kò lè padà wá sí iye tó wà yẹ tẹ́lẹ̀ kẹwàá tó Tinubu tó débẹ̀. Kò sí tó jọ lálá Nàìjíríà tó bá ti lòkè báyìí, kò kí n padà wá sílẹ̀. Ẹja gbọ́ nísìn.
Àwọn ghost supervisors tí wọn ò ní anybody ò ní mọ̀, iṣẹ́ yín á yọ.
Nàìjíríà.
Tí ẹ bá dán gbogbo orí tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá dán wò, tí ẹ bá gbégbèsè, báwa ṣe ń rí bí a ṣe ń receive alert, èpè ni mo mí nu o, lóríṣiríṣi àwọn collective èpè tẹ̀lé èmi ń gbà mọ́.
Ok, kí ló máa ṣẹlẹ̀? Collective èpè, bàbá yẹ gbádùn.
Ẹ̀yin náà máa gbà ó, torí wípé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àdìyẹ tó ń bá yín ṣiṣẹ́ yẹn, èyí tó dá wà nú wọn o, gbogbo wọn náà kọ́ ni wọ́n bàjẹ́ o, but majority of them ni wọ́n jẹ́ kí iṣẹ́ yín yọ. I am not here to mention any names.
Bẹ́ẹ̀ bàbá Tinubu, bàbá Ọláìyá, báwo ló ṣe máa yọ? Báwo ni ṣe bàbá Tinubu ṣe máa yọ? Many of them are good, many are bad, tí wọ́n sọ̀rọ̀ bàbá Tinubu. Okay, we are asking you now, báwo ni iṣẹ́ bàbá Tinubu ṣe lè yọ? Kí ni wọ́n lè ṣe tó fi lè yọ? Kí ni wọ́n lè ṣe tí àwọn ajédéjẹ, àwọn tó máa ń jí edé jẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n fi lè jẹ ẹyọ kankan síwọ́? A fẹ́ mọ̀. Ẹ advice wọn. Kí ni wọ́n lè ṣe táwọn tó ti ń gbá, tó ti ń rí owó mọ́lẹ̀ lẹ̀, tí wọ́n ti ń dá ilẹ̀ lu, wọ́n ń gbé sàárè? Ẹlòmíì ní mọ́ṣúárì nínú ilé ẹ̀, owó ló kó síbẹ̀. Àwọn táǹkì omi, owó ni wọ́n kó sí tó dẹ̀ ń bàjẹ́ mọ́bẹ̀. Àwọn tó pé wọ́n ti gbé ìkà mì, wọ́n mi ìkà, àwọn gangan ní ìkà. Àwọn tó yẹ kí wọ́n so mọ́lẹ̀ ní ọdọọdún kó máa lọ lẹ̀ ní òkò, instead tàbí lọ sí Mẹ́kà lọ lẹ̀ kò fáṣetánì. Àwọn àṣetánì Nàìjíríà gan tó lẹ̀ lóko, kí náà máa ṣe sí? Igwe, à ń béèrè lọ́wọ́ yín, kí ni bàbá Tinubu lè ṣe? Ẹ ṣàlàyé fún wa o. Àgbàlagbà lẹ́yìn náà, gbogbo gbọ́n ṣà ní white. Ẹ ṣàlàyé fún wa, à ń retí. Ẹ sọ̀rọ̀ sà.
Majority of them, ẹ̀yin náà mọ àwọn tó ń jẹ́ kíṣẹ́ yín yọ nínú wọn, ẹ dẹ̀ mọ àwọn tí wọ́n ò jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ gbé politics sílẹ̀ rí.
Igi tó bá yẹ kó wọnú hò ní kẹ́ jẹ́ kó wọnú hò. Igi tí ò bá yẹ kó wọnú hò, ẹ yọ kúrò. So nípa bẹ́ẹ̀, èpè táwa ń gbà á lè dínkù. Bí bẹ́ẹ̀ kọ́, báwa bá ṣe ń gba èpè yẹn, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa máa gba. Daddy, I'm so sorry, sir.
Tinubu máa gba èpè lẹ́nu yín, bàbá Ọláìyá. Ah! Tinubu máa gba èpè, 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 èpè lọ́nlọ́n. Wẹ́ àwọn bàbá Tinubu yẹn, I am so sorry to say this o. Ṣé àwọn yẹn ò ti ṣàrọ́bí ṣá? Ṣé bàbá Tinubu ò lárọ́ èpè lára? Ọmọ tó pé ogun ló máa ń ṣi ní mú, èpè kì í ṣìyàn jà. We never can tell bóyá èpè yẹn máa jà àbí kò ní jà. Ṣùgbọ́n I am telling you now, ó ṣẹlẹ̀ nínú Bíbélì nígbà tí ọba tọ́lọ́ ní ó máa jẹ ìyà tó bẹ̀bẹ̀. Ọba yẹn kọ́kẹ́ Ọlọ́run ṣe, Ọlọ́run lòun dáríjì. Astagafur láìnà láàgọ̀ fún Rohim làwọn mùsùlùmí sọ pé Allah ń jẹ́. Olóhùn á ṣàforíjì fún yín, òun á tún kẹ́ yín. Àwọn Kírísítẹ́nì kí náà sọ? Wọ́n ní ká tọrọ Olúwa dáríjì wá, wá ti ń dárí ẹ̀jẹ̀ àwọn tó ṣẹ̀ wá, má fà sí wa sínú ìdẹwò tó gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láì àti láíláí, àmín. So definitely pé nínú Christianity náà ìdáríjì wà. Ó yẹ bàbá láyé ká tún fò lọ sínú ìṣẹ̀ṣe. Tí wọn bá ṣẹlẹ̀ wá ní ẹgbẹ̀bù ẹ̀ àwọn olùgbẹ́bẹ̀ o, ẹlẹ́pẹ̀ ẹ̀jẹ̀bù ẹ̀ àwọn olùgbẹ́bẹ̀ o, báwo bàbá wo a sì gbẹ́bẹ̀ o, àgbẹ̀bẹ̀ láké, àgbẹ̀bẹ̀ lóko. Èmi ò ṣe aláwo, mi ì dẹ̀ ṣe mùsùlùmí, ṣe Kìrìsìtẹ́nì. I am a free thinker. Bàbá, what of táwọn bá Tinubu bá tọrọ dáríjì, tí wọ́n ti ní oore kan tí wọ́n ti ṣe síwájú Ọlọ́run fún àwọn kọ̀ọ̀kan, like irú ẹ̀yin sìn ẹni wọ́n la ẹ̀mí yín, wọ́n ra ẹ̀mí yín padà, wọ́n help yín fún health yín, tó bá fi rẹ̀ tọrọ wájú Ọlọ́run, Ọlọ́run o, wọ́n lájọ́ tí mo ra ẹ̀mí Ọláìyá Igwe Lukman padà, Ọlọ́run ṣàforíjì fẹ́mi náà. Ṣọlọ́run ò lè ṣàforíjì fún wọn ni? Àwọn tí wọ́n ti wá bẹ́ sódò yẹn ńkọ́, tí wọ́n ti kú? Àwọn tí ebi ti lù pa ńkọ́? Àwọn tí kidnappers ti kó, tí wọ́n ti bá sùn, tí wọ́n ti pa ńkọ́? Bàbá Ọláìyá, kí ni fate tiwọn? Many people sọ ní iná ó kú, inú rírun náà ló pariwo. Inú rírun kọ́ o, ebi, ebi. Àwọn mo wá gbà tí mo wà ní kékeré, àwa ní ẹbí ṣòro òtí òkú ebi ní títì rí, àti ń rí òkú ebi ní títì nsìn. Ọmọ tí ń gbé ìyá ṣòwò, ìyá tí ń gbé ọmọ ṣòwò, bàbá tí ń pa ìyàwó, ìyàwó tí ń pa ọkọ, rádaràdá tí ń ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ wa ń ṣàn. Wọ́n ń jí ọba gbé, wọ́n ń pa ọba, wọ́n ń pa ọmọdé, wọ́n ń pàgbà, wọ́n ń pa oyún inú, wọ́n ń pàṣẹ ìdí àbálágbóyún tó bá gbún tó lọ tó yọ ọlẹ̀ ẹnu ọmọ ẹ̀, wọ́n fẹ́ẹ́ fi ṣògùn owó. Àwọn tó wà lẹ́yìn òdì náà nínú òtútù burúkú, ẹ̀kọ́ àgàn ẹlẹ́dàá tiwa náà ń ṣépè, ẹlẹ́dàá tiwa náà ń ṣépè, torí náà òtútù burúkú la máa jáde. Kò sí bí snow ṣe lè máa jáde, lóye máa ṣe tó àwọn akátá wọn ní bọ́tà ṣiṣẹ́ o, wọ́n á wà nílé wọn ni. Ọmọ Nàìjà, ẹ rí wa ń títì ni, ẹ máa rí wa títì ni. A tún lọ nìyẹn. Kò sáárọ̀, kò sọ̀sán, kò sálẹ́, kò sóru. We work round the clock, 24 hours, 7 days. Round the clock, 24 hours a day, 7 days a week. Lẹ́bàá pàdé ọmọ Nàìjíríà ní títì tá à ń ṣiṣẹ́ àṣekúdó gbogbo àyè ń ṣe náà, tax, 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 bills là ń ṣe. Àgà wa táwa lè mú nǹkan mọ́, tá lè ṣe nǹkan míì mọ́ nǹkan míì. Àbẹ́ni tó bá ṣẹ̀ wọ̀lú á ṣiṣẹ́ tí a fẹ́ ta. Ẹ jọ̀ọ́, lẹ́yìn tọ́lọ́ máa dáríjì bàbá Tinubu, tó bá wá dáríjì ẹ̀yin náà, kí ni fate àwọn tí ìran wọn ti kú? Ṣáwọn máa dáríjì yín? Mi ò lè sọ bí ẹlẹ́dàá wọn lè dáríjì yín ṣá. Tèmi ẹ̀ṣẹ̀ mi bẹ̀dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ èmi ti ṣàforíjì fún yín. Mi wàá mọ àwọn tó kù o. Ẹ̀yin tẹ́ ń wò mí, bó o ní how market?
Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń ṣépè, èpè kọ́ ló kàn, àdúrà ló kàn. Nítorí pé millions ni ẹ̀yin tẹ́ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ò yàtọ̀ sí mi tí mo lọ sídìí ilẹ̀ lókun.
Justice for
Ìyàtọ̀ ọbẹ̀ ni pé wọ́n ò sídìí ilẹ̀ ọ̀ tó kúrò nílé ẹ̀. Revolution ló ní kémi lọ ṣe ohun tèmi ṣe, ìwọ gbé tèmi yẹn tì. Ọ̀tún wọn náà kúrò nílé ẹ̀, ó mú káàdì ẹ̀ dání, káàdì ìdìbò ẹ̀, ó dẹ̀ lọ sí polling booth, ó ṣe kí ni? Ó lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu.
Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa.
Ọmọ aláya igwe, kàkà kọ́mọdé pa mí láyò, máa tòjóró sí ẹ fòjóró bọ̀ àbí? Kàkà kọ́mọdé pa yín láyò, ẹ tòjóró bọ̀. Àwọn tẹ̀sán wọn kọ́ lọ dìbò, táwọn náà dìbò, ṣé ẹ gbọ́? Thank you, bàbá Ọláìyá Igwe. Ẹni yàtọ̀ tí yín ni pé ẹ̀yin lọ sídìí sókun. So àwọn tẹ́ni kọ́ lọ dìbò, táwọn náà dìbò, ẹ jẹ́ kó yé wọn wípé ẹni kan tọwọ́ bọ̀ náà, àwọn náà tọwọ́ bọ̀ o, ẹ force wọn. Mo ní o tọwọ́ bọ̀ náà, bọ̀ náà tọwọ́ bọ̀, mi ò force ẹ̀ náà. Mo like yín, aláyẹ lọ́gbọ́n, ẹgbọ́n àgbàlagbà gidi ni yín, ẹni làákàyè púpọ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ kó gbọ́n, kẹ́ni tó gbọ́n kó lè máa rẹ́ni tújẹ bí iṣu, because tó ń bá lò báyìí náà, tó bá tún fẹ́ gbé àpótí ìbò, ẹ̀yin náà tún máa pè àdàmọ̀pẹ́ tún máa campaign. Ẹ máa campaign fún wọn. Yàtọ̀ tí wọ́n ní pé àwọn ò ṣídìí sókun, ẹ̀yin lọ ṣídìí sókun. So ẹjọ́ ń gba èpè ní àbí? Kò sí wàhálà. Àwọn náà gọ̀ o, àwọn náà súpo, àwọn náà ponú tí wọ́n gbọ́rọ̀ sí yín lẹ́nu. Wọn ò dẹ̀ ponú, wọ́n nífẹ̀ẹ́ yín torí eré tẹ̀ ń ṣe àbí? Kò sí wàhálà.
Ó dẹ̀ lọ sí polling booth, ó ṣe kí ni, ó lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa. So èmi nìkan kọ́ ni mò ń gbà, ó lè jẹ́ mi ni wọ́n dojú kọ.
ẹjọ́ ń Gbèpè.
Yẹn ni Bọ́lá Ahmed náà máa fi mọ̀ pé ibiribi ńlá ni mo kó nípa báwọn ṣe máa dépò.
Ẹ ó máa ṣe o.
Mi ì dẹ́ kópa yẹn láti fi gba nǹkan, mo wá san ẹ̀san nǹkan táwọn náà ṣe fún mi fún wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin sun oore ni.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí n dìde kí n lọ ṣe.
Ẹ mọ̀ọ́rẹ́ ni, mo mọ̀ọ́rẹ́ Olúwa mi, mo mọ̀ọ́rẹ́.
Èmi nìkan kọ́ ni mo gbàdúrà fún Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìyá arúgbó kan náà gbàdúrà. Atẹ́gùn èpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed Tinubu tí ò bá ṣàṣe àṣeyọrí.
Ṣe rí bàbá Ọláìyá yìí, comedy ò lè fi wọn, comedy can never leave your body. Ọ̀rọ̀ tó ń sọ ẹ, wọ́n tún fi comedy sí wọn láwọn nìkan kọ́ làwọn máa gbèpè. Àwọn ìyá tán ṣàdúrà náà, atẹ́gùn èpè ń káàkiri. If you see his reaction, mo yẹ kọ́ play lákọ̀ọ́kọ́ yẹn tí mo wí pé comedy náà ń ṣe. So àwọn ìyá yìí náà máa gbèpè. And what is the solution? Bàbá Ọláìyá, what next? Kí ni solution? Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ àti sọ̀bẹ nù. Ọ̀bẹ tí wọn tó máa ṣe ẹ ti ní káwọn èèyàn dìbò, wọ́n ti dìbò. Even that ti ń já sọ fún wọn pé ẹ̀ràn wọn níṣẹ́ o, fún àwọn fara wọn tó tara wọn wọnú kànga ọ̀ ẹlẹ́ẹ̀ràn wọn níṣẹ́. Ẹ kàn sọ fún wọn ni pé ó yẹ ẹ wọgbó lọ, ẹ dẹ̀ fàṣẹ sẹ́nu. Àwọn náà dẹ̀ mú káàdì wọn, wọ́n dẹ̀ wọgbó lọ. Àwọn tí wọ́n rúlù Nàìjíríà ju bàbá Tinubu lọ. So bọ́lá ìyá ti yọra yín kúrò nìyẹn o, kò sí wàhálà.
Gbogbo ẹ tó dìbò fún pátá lèpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed ò bá ṣàṣeyọrí. So èmi àti ẹ lájọ ní role láti ṣe, lájọ ní role láti play kí Bọ́lá Ahmed Tinubu kó ṣàṣeyọrí. Bàbá, aráàlú ń sunkún. Ẹ gbìyànjú, ẹ lọ gbìyànjú kẹ́ ẹ mójútó iṣẹ́ yìí dáadáa. Ẹ má ṣàsùnpara. Ọmọ yín ò lè, ọmọ bíbí inú yín kò lè ní kí orúkọ yín bàjẹ́. Ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín náà pẹ̀lú àwọn tó máa jẹ́ monitoring team. Gbogbo iṣẹ́ yín kó máa monitor ẹ̀. Ohun tó ń fa ìṣubú àwọn past presidents tá a ti ní òun ni pé kọ́kàn give assignment out, kọ́n dẹ̀ gbójú, kọ́n máa jẹ gbádùn, kọ́n bìlì pé no. Gbogbo àwọn tẹ́ ìránṣẹ́ yẹn kọ́ náà ń jẹ́ṣẹ́ yẹn bó ti tó àti bó ti yẹ, kò ń jẹ́ kíṣẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ president kò ń jẹ́ kó yọ. Àwọn ọ̀dẹ̀ ní gbèpè, ẹ̀yin lẹ́ máa gbèpè.
Ah, Tinubu máa gbèpè. Bàbá Ọláìyá ti ń kọjá àyè yín o, ẹ má yẹ ká kó fún yín o. Odidi Jagaban tuwálé ọmọ olódòdó, odidi Jagaban máa gbèpè. Bàbá Ọláìyá ti máa san yín ní gbàdì ìdí lọ sí fọlùwẹ̀rì yẹn, tá bá san ìgbàdì fún yín. So Ṣèyí Má ẹ mo ní Ṣèyí Mákindé, Ṣèyí Tinubu ló máa wà ní, ló máa jẹ́ monitoring spirit ní Ọ̀yọ́ State, ní Ọ̀ṣun State, ní Kánò, ní Kaduna, ní Benue, ní Imo, àbí ká sọ pé the four region, south west, south, Ṣèyí Tinubu ló máa ṣe monitor níbẹ̀. North, nílẹ̀ àwọn Gàmbàrí, bàbá Ọláyà, nílẹ̀ àwọn Gàmbàrí lọ. Ẹ má ṣe Ṣèyí tún, king of boys, olórí àwọn ọ̀dọ́, ẹ má pa Ṣèyí Tinubu fún wa. Nílẹ̀ àwọn ará bí, Ṣèyí Tinubu náà kó tún lọ monitor wọn bẹ̀. Kọ́ ṣe kọ́ ní kò wọn ò ṣe dáadáa, kọ́ mu lọ́rùn kalẹ̀. Àbọ̀ Ọláyà Igwe, ṣíṣe ní Tinubu náà ni kó lọ sí south west, òun náà ni kó lọ sí east. Wọn alágbára gan-an. Ìlú àwọn Simon Ekpa, ìlú àwọn Nnamdi Kanu, Ní kí Ṣèyí Tinubu lọ. Babaláyà, ẹ má bẹ̀ o. Ṣẹ́yìn báyẹn ṣẹ̀tẹ́ bẹ̀bẹ̀ yìí, àwọn bí akẹ́ ní South West o, báwa lọmọ ọmọlúwàbí làwọn South West. Bí à ń jẹ wá dọ̀tún là mẹ́ta, aṣọ ò ní jẹ́, àwọ̀ òdẹ ní jẹ́ kọ́ mọ̀ pé yà ń jẹ wá. Alára kò mọ̀ṣẹ́ ni wá. Àmì ibi ti pààyàn débi pé wọ́n ti ń pariwo. Ebi ti pa federal government, ebi ti pàlú. Bọ́láyà, Ṣèyí Tinubu ní èlò ọ̀dọ̀ àwọn Simon Ekpa, gọ́ọ̀mẹ̀ntì ní SI. Ẹ má ṣe báyìí, Babaláyà, ẹ má dán eléyìí wò ó, máa lágbára díẹ̀ o. Ẹ jẹ́ àgbọ̀ díẹ̀ sí
Kò dẹ̀ wù mí kẹ́ ẹ gbé pè.
I. Àwọn yẹn ti ń ṣépè already.
Èmi mọ̀ pé ní ọpọlọ àti tòlù.
Ẹ you smart man.
Ṣùgbọ́n inú cage lẹ wà, inú cage òun lẹ wà. Gbogbo bí àwọn ẹbí yín gan ṣe ń rí yín ní bọ́dílọ́mù kan náà rí yín sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣakọ o, ipò tá a gbé yín sí ni gbogbo èèyàn kan ló lè rí yín anyhow. So nípa bẹ́ẹ̀, àwọn monitoring kìíní yìí, members yìí, monitoring team yìí náà máa ṣiṣẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ má kàn fọwọ́ lẹ́rán.
Ẹ ti ń bínú ni.
Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ rí mi nírìí pé mi náà pẹ̀lú ẹ̀ tó kó yín sí yọ́yọ́. Which means pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ ní beach ní ẹlẹ́bí lọ dìbò. That is why ẹ fi ń rọ̀jò èpè wá bá mi.
Pé.
Mo gbà kámú. Ṣùgbọ́n Ọlọ́run Ọba ó rà níyàn yín, orí tèmi, orí tèmi, orí tiyín. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Èmi ò ní láti ṣépè padà. Ayọ̀ á jẹ́ ti gbogbo yín.
Àmín.
Kì í ṣe pé ń déédéé bínú o.
Bẹ́ẹ̀ ni.
Mo tún ṣẹlẹ̀ ló fà tẹ́ fi ń bínú.
Ebi ni.
Ẹ má bínú.
Àbínú.
Mo gbé yẹn sọ́tọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tí n bá ti ṣe tínú yín ò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà.
À ń bẹ̀bẹ̀ o, Babaláyà ń bẹ̀ wá.
I am so sorry. Nípa ti
Bàbá Ọláyà, ẹ jẹ́ àmọ́ dúró ń bẹ̀, ká má bínú àti gbọ́ àbínú. But kí ni solution? What next? What next? Ká má bínú. Okay, what next? Ẹ̀yin tẹ́ ń wò mí, bá mi bàbá Ọláyà pé kí ni solution? What next? Kí ló kù? Ẹ ti bẹ̀bẹ̀ ní ká má bínú àti gbọ́. Àwọn ìmọ̀ye ọmọ ti di drop out àti gbọ́. Àìmọye ọkọ àti ìyàwó ti kọ́ra wọn. Ẹ ti bẹ̀bẹ̀ ní ká má bínú àti gbọ́. Ọkọ ti dọkọ lọ́kọ nípa ìlèṣe déédéé nílé. Àìmọye young boys mi lè pẹ́ ìfẹ́yàwó tó yẹ kó máa ṣe honeymoon, kó sì máa gbádùn ara wọn, ó ti lọ bá sugar mummy torí ebi ti pa, kò lè ṣojúṣe ẹnu nílé mọ́. Sugar mummy dẹ̀ ready àti máa sọ pé kó tẹ̀ máa service òun, kó dẹ̀ máa fún lóúnjẹ. Marriage yẹn ti crumble, ó ti dàrú. Ká má bínú àti gbọ́. Àìmọye ìyàwó ilé ló ti dìyàwó níyàwó, bóyá ń serve pọ́nrán níbí, ló ń serve pọ́nrán lọ́hùn, káàkiri lọ́tùn lọ́sì, tí wọ́n ń jìn ní jìnkúnjìn, tí ọkọ ń sọ pé ọpẹ́lọpẹ́ ìyá yìí. Ọkọ mi rí ìyàwó ẹ̀, ó máa lè ìyàwó ẹ̀, ṣùgbọ́n kò lè sọ̀rọ̀. Àti gbọ́, ká má bínú, àbínú. Àìmọye ọmọ tí wọ́n jí gbé nísìn, àwọn ọmọ tí wọ́n jí gbé ní Èkìtì yẹn, 15 million ní àwọn family wọn náà sọ pé àwọn family wọn san 15 million. Many of them ta ilé ni o. Àtàyè tó ti láyè látàyè Buhari láti 2015 tó ti gbé Leah Sharibu dè níwọ̀n tí Leah Sharibu gbà jáde. 15 million. Ẹlòmíì ta ilé ni o, ẹlòmíì ta ọ̀nà ni o. Obìnrin mi torí ọmọ tó ń jí gbé yẹn, àdó ẹni tó yẹ kó bá sùn àti bá sùn pé ẹ ṣáà bò mí láṣìírí, ẹ ṣáà bò mí láṣìírí, tí wọ́n á bá sùn níbi tí ò fẹ́, tá fo omi ojú gba pọ́nrán tí ò like láti kó wa ajínigbé kalẹ̀. Ká má bínú, àbínú. Ẹlòmíì ti ní oyún bẹ̀tẹ̀ tó pé kò rí owó, tó ti lọ flush oyún yẹn dànù. Ká má bínú, àbínú. Ẹlòmíì ti lọ bẹ́ sódò. Ká má bínú, àbínú. Ẹlòmíì ti pokùnso. Ká má bínú, àbínú. Ìyá ti gbé ọmọ, ó ti lọ tà á, pé wọn tó máa di president sí ìdílé wọn nìyẹn, ògo ìdílé wọn, ó ti tà á. Ká má bínú, àbínú. Ẹlòmíì ti gbọmọ sí, wọn ti gé apá ẹlòmíì, wọn ti gé ẹsẹ̀ ẹlòmíì, wọn ti fẹ́ ẹlòmíì lẹ́pọ̀n, wọn ti fẹ́ ẹlòmíì lọ́mú. Gbogbo tó máa tó ràn ìyá mi lọ́wọ́, wọn ti jí wọn gbé. Wọn kékeré ò lè rìn ní títì mọ́. Àwọn ayé àtijọ́ ni gbọ́mọgbọ́mọ gbé àgbà gbé àgbà gan ló tún wà ń sìn. Ká má bínú. Bàbá Ọláyà, Àbínú, kò sí ìbínú kankan, ṣùgbọ́n what next? Gbẹ̀yìn tẹ́ ń wò mí, if you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ lèmi, yòlóye tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ Àbẹ̀ní adéwájú ìjọba, wọ́n adéwájú federal government náà. Kí ló fẹ́ fi kún? Àti ṣe bí Ọ̀yọ́ la máa rí Àbẹ̀ní Ọ̀yọ́, Àbẹ̀ní ò ṣe bí ẹnì kọ̀ọ̀kan. Wọ́n tó wá adéwájú federal government, tó bá sign ẹ̀ fún ẹ̀, wọ́n adéwájú Sàtíà wípé ọmọ yìí ó fẹ́ pààrọ̀ ẹ̀dẹ̀ mọ́ tó mìn, wọ́n adéwájú bàbá God o. If you are seeing me for the first time, just press your subscribe button, notification bell yín ẹ̀ tán kalẹ̀. Tá bá ti mọ bó ṣe máa ń lọ, ẹ máa gbọ́. Tètè bá mi béèrè lọ́wọ́ Ọláìyá ní comment section pé what next? Ọláìyá, what next? Ẹ ṣé, see you on next show.